Ti dẹ́rù bàyín báyìí, wọ́n fi yín gbowó lọ́wọ́ ìjọba ni. Tẹ́yìn náà bá sọmọ akin, ẹ bóde bí kẹ́ ẹ má rí kan mú kọ́, yóò ṣàlàyé ibi tó ti wá. Àáfàá Yorùbá Nation dà, onírùngbọ̀n yẹfúkẹ́ tí ń pìtànù Kùránì, ṣé bó ń lo lórí yín? Ó yá jókòó sí pálásì rẹ̀. Yorùbá Nation ń fi góòlù mo ń fi kọ́ọ̀pù góòlù momi. Òun dà lónìí? Òkè Ògùn tó wà tó ń pèrè ẹ̀ lọ́mọ Kwara, ó mọ̀ ti sá, kò mọ̀ dúró. Àáfàá wa, àwa ara wa là ń fi ń búra wa. Pásítọ̀ wa, àwa ara wa là ń fi ń yàn jẹ. Àwọn ọmọ Yorùbá wọn ń kú, ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń dúró de kíjọba ó pè yín ná. Àbà ó ní ní ìsìn. Ó yẹ ẹgbọ́n tí ààrẹ Gani Adams sọ. Yorùbá wuyì, ìwọ tó ń ṣépè, tó ń pariwo, tó ń ṣe gbá, tẹ́ ń bú gómìnà, tẹ́ ń bú pírẹsidẹ́ǹtì, tẹ́ ń bú onílùú, tẹ́ ń bú gbá, ó tó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n ẹ wo ohun tí wọ́n ń bára wọn fà nílẹ̀ Haúsá lórí ilẹ̀. Mo ti sọ fún yín, mo ní ibi wọ́n ti máa wa epo, tán máa wa òkúta diamond, tán máa wa gbogbo ẹ̀, tó bá ti jẹ́ pé ilẹ̀ Fúlàní, wọn ò ní gbà fún yín. Gbọ́n tí ààrẹ Gani Adams sọ. Mo ti sọ, mo lẹ́yìn lẹ́ ń pariwo rìsọ́sọ́rì rìsọ́sọ́rì rìsọ́sọ́rì, àbí bò lẹ́ ṣe ń pè é, rìsọ́sọ́rì revolution kínní kan, revolution kínní kan. Ẹ mọ̀ bóyá ní ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí táàkì sì fẹ́ tó ti wọlé dé yìí. So kẹ́rú mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ́fà ó mọ́ra ẹ̀ ní wọ́fà ni. Kọ́lọ́mọ́fẹ̀mí àwa Yorùbá ṣe sàárà tán. Àwọn politician ń ṣe tiwọn, gbèsè ń ṣe tiẹ̀, à ń jíjà alẹ̀ ń ṣe tiẹ̀. Báwo lẹ ṣe fẹ́ kó rí? Ní pé ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ bá wà ní Kwara, tẹ́ ẹ mọ̀ pé Yorùbá ni yín, ẹ kì í ṣe Haúsá Fúlàní, torílẹ̀ Haúsá ní Kwara, ẹ tètè ẹ kángára yín, torí bá a pariwo dọ̀tún ńlá rìsọ́sọ́rìn tí ó ti wọnú ẹ̀ ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa pé o. Bó bá wù yín, ẹ fi mí ṣe yẹ̀yẹ́, kó kàn mí. Mo ti sọ, ṣé báwo la ṣe fẹ́ bára wa sọ̀rọ̀ tá a fi gbọ́ ná? Ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni ń ṣòfò náà, tá ń fẹ́ dojúkọ Fúlàní ńlẹ̀ Yorùbá, kò sí ẹ̀panumọ́ kíjà ò tiẹ̀ tó tó báyìí gan. Ààrí Fúlàní kan tẹ ó yá, ẹ wo ńgbà Fúlàní wá dìde ní ìsìn, kí la ṣe sí? Àwọn rí àwọn èèyàn báàkì wọn pé tó Fúlàní làwọn, àwọn làwọn nílẹ̀. Ẹ wo ńgbà táwọn sẹ́nẹ́tọ̀, gómìnà tán báàkì Nnamdi Kanu, ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ń ṣe? Tán rí i pé lóòótọ́ fẹ́ gbàlú ló fáwọn, irọ́ sì ni, òun gbowó sì ń dá wàhálà alẹ́, òun pààyàn, kò ṣe lọ́nà ẹ̀tọ́. Báwo ló ṣe fẹ́ gbàlú tó sì máa pa ọmọ onílùú? N tó dálẹ̀ ẹlẹ́ ó wà nú ẹ̀wọ̀n ní fi sọ pé ṣóun ní kẹ́ ẹ pa, ṣebí nítorí ti ìlú náà lòún fi ń jà, ẹ ṣe lè tún máa paráàlú. Fídíò wà o. Mẹ́bàá wa náà ń gbà tẹ́ ń kígbe Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Àwọn Yorùbá ní ń kú, àárí Fúlàní tí ń kú, tá a bá kígbe sókè ni. Bánàbúrà ṣe dàlàbádà. Fúlàní sì dìde nìyẹn láti ilẹ̀ Haúsá. Àwọn Haúsá ń bára wọn fà á àti Fúlàní pé kán kúrò nílé àwọn, wọ́n fẹ́ mọ iye àwọn. Àwọn náà sì lọ gbómi ogun tí wọ́n dìde. Tẹ́ ẹ bá ní a má dúró sílùú ẹlòmíì, rìsọ́sọ́rì ń bọ̀.
Ó dá ibi tílẹ̀ Haúsá dé àti Fúlàní dé, àwọn náà fẹ́ jagun ẹ̀. Àwọn ẹni máa wa epo ó wà ńbẹ̀, àwọn ẹni máa wa góòlù ó wà ńbẹ̀, àwọn ẹni máa ṣe gbá ó wà ńbẹ̀. So ńgbà wọn bá parí tó ní kálukú mọ ibi tó ń ti wá, ẹ̀ẹ́rí ńgbà yẹn á wà á mọ ilẹ̀ Yorùbá aláàbò. Ẹ má jẹ́ wọ́n pè yín ná kẹ́ ẹ tó dìde tẹ́ ẹ bá fẹ́ bá wa jagun. Ẹ̀yin tẹ́ ẹ lágbára ilẹ̀ Yorùbá, èyí tẹ́ ẹ ti ń ṣe é bọ̀ tipẹ́tipẹ́ ńkọ́? Ẹ wá wo ẹ̀mí àwọn Yorùbá tí ń lọ. Ẹ má dúró de pé ó dìgbà wọn bá pè yín. Àbí àwọn oníṣẹ̀ṣe ìlú dà? Ṣé wọ́n ti kú tán ni? Ṣáàlà láàfáà ńlẹ̀ Yorùbá mọ́ ni? Ṣé wọ́n ti lọ tán ni? Ó yá, ẹ̀yin oníṣẹ̀ṣe dà, alábàáláyé dà, ẹ̀yin pásítọ̀ dà? Ẹ fẹ́ fara wé àwọn ẹni tó jẹ́ pé 24/7, kódà wọn ò ráyè wọ aṣọ tó dáa sọ́rùn ara wọn. Wọn ò mọ tí ń jẹ́ tọ́kì, bẹ́ẹ̀ dẹ̀ ni wọn ò mọ tí ń jẹ́ pé ẹ lọ bá ń fi bọ̀kọ́tọ̀ sí cash fish mo fẹ́ jẹ, wọn ò mọ̀. Tó jẹ́ pé ọ̀rọ̀ ìlú ilẹ̀ náà rìn, wọ́n rìn láti Sókótó dÉkòó. Jagunjagun wa wo la rí tó ṣerú ẹ̀? Abẹ́rẹ́ àwa ara wa mọ̀ là ń pa. Ìṣẹ̀ṣe wa wo, ìṣẹ̀ṣe wa, àwa ara wa là ń fi ń dojúkọ tá à ń fi ń bara wa jẹ́.